Báyọ̀lẹ̀. Ṣe gbogbo iṣẹ́ ló yẹ ká máa lọ. Ó lójú iṣẹ́ tá a gbọ́dọ̀. Ó lójú iṣẹ́ tá a gbọ́dọ̀ bá lọ ṣe lásìkò. Ìdákejì, a ní láti prepare for backup.
You are right. In fact, ọ̀rọ̀ tó sọ really make sense gan. I need láti get our guys gan. And since tó dẹ̀ ti mọ̀ better, try láti get our guys. Torí tí èèyàn bá ń dàgbà lóòótọ́, ó máa ń yọkùn jà. Lédè nǹkan.
Lọ check.
Kú tó ń kojú gbẹ̀yìn, òwe ló ń pa fún ni o. Because igi tá a fojú yẹn náà báyìí ló fẹ́ fọ́ ni lójú. Àbí ẹ̀ bílí pé nítorí tọpa yẹn ó ń contest lábẹ́ àsíá APP. Àwọn àbádẹ́ bọ̀ wọ́n ní kó tó ń kojú gbẹ̀yìn, òwe ló ń pa fún ni o.
Bọ́wọ̀ lẹ sọ, ṣùgbọ́n ọ̀nà wo gan-an la fi gbà láti mú àwọn ọ̀daràn yìí?
Ẹ wo ṣe, from my own perspective, mo fẹ́ kí gbogbo wa tún jọ wò ó. Ṣé ráwọn tó ń kú yìí, olóṣèlú ni wọ́n. Olè ló dẹ̀ máa mẹ́sí olè tọ̀. Dájúdájú àwọn pípọ̀ náà ṣekú para wọn.
Yes, good thinking. How do we go about it?
Anyway, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ yẹn la fẹ́ Báyọ̀, èmi láì idea kan.
Idea? Jẹ́ ká gbọ́n pa.
Kí ló ń wá kiri? Àní wí táì wàá máa sáré káàkiri ẹgbẹ̀gbẹ̀ títì, wàá ló ń ṣe road work. Ṣé ó fẹ́ sọ pé kí àìtí ẹ má jù báyìí lọ mọ́ ni, àbí kí wéètì ẹ má pọ̀ tó báyìí? Ó fi gbogbo ìjọba bẹ́ẹ̀, kì í ṣe pé o lẹ́ran kankan lára náà kábàdì bóyá yẹn ló wá kó reduce.
Ẹ wò mọ́ mi, ẹ jẹ́ ká máa dúpẹ́ fọlọ́. Besides, èmi lè ń bá sọ̀rọ̀ yìí. I'm going to be fine. In a couple of days, màá wálé. Ṣáà yẹ ká máa dúpẹ́. Ìgbà tí mò ń ṣe road work ní lady kan fi mọ́tò gbá mi. Mistake dẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò ń ṣe àwọn èèyàn tó máa ń ṣèkà tó dẹ̀ máa kúrò. Òun ló gbé mi wá sí hospital. Ṣáájú mi. And again, báwo lẹ ṣe mọ̀ pé bíbá ìmọ̀?
Ọpẹ́lọpẹ́ ìkọ́nú àwọn nọ́ọ̀sì tó ń ṣiṣẹ́ níbí báyìí ló má dédé pè mí. Wàá mọ̀ tájọ́ ń gbé ládùúgbò.
Oh, Bukky.
Òun ló bá sọ fún mi pé ó wà ń bí o. Ìyá mi rò pé nǹkan mi ti ṣẹlẹ̀ pé kò fẹ́ kí n mọ̀ ni. Orí mi ẹlẹ́dàá mi. Nígbà tí mi bá tèèyàn jẹ́, tí mi ní kí tọ́mọ ẹlòmíì má dà.
Ẹ kúrọ̀lẹ́ ma. Bọ̀dá, báwo lára yín?
Thanks so much. Mo ti wà okay dáadáa. Doctor kọ́ ni kí n relax for 2 days ní so mo discharge.
Mo ti settle gbogbo bills yín. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mi lè dúró tì yín torí pé mo ń kánjú ni daddy rán mi.
Mọ́mí, lady.
Oh! Ah, ìyá mi ò ṣé o. Mo dúpẹ́ o, o kú ànáwọ́ sí o. Ìná ò ní tánwó ẹ o. Aláàánú ò ní jìnnà sí wọn náà. O ṣé, mo dúpẹ́.
Tó bá ṣe pé mo fi mọ́tò gbà wọn, kò jẹ́ kán dèrò hospital.
Ah, ká ṣá máa dúpẹ́. Bó o bá gbà tó o sá lọ, ta la fẹ́ mú? Ọlọ́run kò fi ẹ̀mí oore gidi sínú ìwọ ni. Bẹ́ẹ̀ ni.
Ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín.
A dúpẹ́ ẹ̀mí. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ṣé lè mánéjì mi?
Ẹ ṣé ma.
Susie. Dami Dami. That is Vicky. Vicky. Dudu. Ọmọọba.
Great Tiger.
Gbogbo wa la wà òkè.
Really?
I'm very sure pé gbogbo ọ̀rọ̀ tí Àkànjí àti Fisáyọ̀ bá yín sọ, gbogbo ẹ̀ ló yé yín. Ẹ wá ní opportunity kan láti béèrè question àbí láti sọ nǹkan tí ó bá wà ní ọkàn yín láti sọ. Mi ò mọ̀ bóyá anybody wà níbi tó ní nǹkan kan tó fẹ́ sọ. Oh, good. O ní courage láti sọ̀rọ̀. I'm with you.
Baba, I'm loyal with you to the last breath of my body. Anything you say shall be followed.
I'm still with you.
Àṣẹ bá kọ bàbá. I follow your order. About.
As for my own side, sir, I'm okay, sir.
Who is that? Good. Next person.
I'm highly pleased too, sir.
Next person.
I'm okay.
Next person.
I'm okay, sir.
Next.
Bàbá, èmi dá mi wà o.
Good. Oh. Since everybody wà okay pẹ̀lú nǹkan tí wọ́n sọ. Láti èní lọ, Shegma, you'll be the leader of this group. And any problem tẹ́nikẹ́ni nínú yín bá ní, ẹ free láti lọ bá Shegma. Ó mọ bí ó ṣe máa dé ọ̀dọ̀. You can.
Ojú ìwọ náà á dẹ̀ dúró tì ẹ́. A dẹ̀ ní kó o jẹ́ kó o mu ó tiẹ̀ jómi lásán ní ìtò kọ́kọ́ wá sílé wa fúngbà àkọ́kọ́ yìí.
Mummy, kò ní ìdí, ẹ má worry. Mo ṣẹ̀ṣẹ̀ jẹun tán kí n tó máa bọ̀ lọ́dọ̀ yín ni.
Ó ṣe gan-an ni.
Afẹ́hùn ojú ó ṣe gan ni. I would like to say thank you again. Mo appreciate gbogbo nǹkan tó ṣe fún mi. Mo ń gbọ́ tí mọ́mì dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́ǹkan ní kò tọ́pẹ́. Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Ẹni tí a bá ṣe lóore tí ó bá dúpẹ́.
Bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ, wàá pa mí.
Thank you, ma. But kí ló dé tó sọ pé ò fẹ́ jẹ nǹkan kan, ò ní mú mi or something?
Yeah, I'm okay. Mo sọ fún mom sí pé mo ṣẹ̀ṣẹ̀ jẹun tán kí n tó máa bọ̀ ni.
Alright, if you insist.
Ẹ bọ́, má bínú, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ o. Mo rí i pé gbogbo ìgbà ló máa ń sọ ẹ daddy ẹ rán ẹ iṣẹ́, daddy ẹ, daddy ẹ, daddy ẹ. Mo ti wá rí i pé wà á ti bàbá ẹ close gan. Jọ, ọmọ olówó gangan ni bàbá ẹ, àti pé ta ni bàbá ẹ gan?
Ọmọ Òṣogbo ni daddy. Engineer Báyọ̀nlé Ọmọ́tọ́ṣọ̀.
Báyọ̀nlé Ọmọ́tọ́ṣọ̀. Mò ń gbọ́ lẹ́ẹ̀kan tẹ́ sọ wípé ọmọ àdúgbò yìí lọmọ náà.
Àwọn ọmọ tó mọ dáadáa ni.
Ta ni?
Street kejì ló ń gbé. Bọ́ọ̀lù tó mọ̀ ń ṣèpáàlì tó mọ̀ ń dàdúgbò láàmú yẹn ni. Ó ní.
Báyọ̀nlé kan náà.
Ẹ́.
Báyọ̀ ń ṣèjọ̀gbọ̀n, ṣé ẹ wá ló ti wọ ẹni tó ṣẹ̀ṣẹ̀ ṣá.
Every time tó bá ti sọ pé ó ti fẹ́ máa lọ báyìí, ó máa ń dùn mí gan. Because bó ṣe wù mí lọ́kàn gangan, òní kémi àti ẹ ti máa fẹ́ra wa, kí n ti fẹ́ ẹ sílẹ̀ gẹ́gẹ́ bí ìyá.
Ẹ nà án, ẹ ò ṣe kúkú wá tọrọ mi lọ́wọ́ daddy. Èmi àti ẹ̀ ò ṣáà ń ṣọmọdé mọ́.
Ohun èmi náà kí n wá tọrọ ẹ lọ́jọ́ daddy, but àwọn Yorùbá máa ń sọ pé òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òun fa ọ̀nà fún ní òjẹ́.
Kí ni òun fa ọ̀nà fún nù ẹ̀? Ẹ́?
Baby,
Mo ṣáà ti fún ẹ ní love mi.
I need a job. Mo need iṣẹ́. Iṣẹ́ tó ń jèrè iṣẹ́. Nígbà tí wọ́n náà máa meet mọ́mi, wọ́n náà ṣáà rí condition tá a wà. Mo need iṣẹ́ tó máa mówó wọlé tí mo lè fi take care tí n bá ti fẹ́ sílẹ̀. That's just my problem.
Okay, come. Ṣòrí, ẹ̀ tó bá jẹ́ ti iṣẹ́ ni màá bá daddy sọ now. That's not a problem.
You talk to your dad?
Yes.
And you're sure he's gonna help me?
Yeah, it will help. Daddy mi ò ń ṣèyàn bẹ́ẹ̀ yẹn.
I am Engineer Bayonle, the one and only in this country. You can ask. Ask anybody. Béèrè lọ́wọ́ wọn, wọ́n sọ fún ẹ pé kò sí Báyọ̀nlé méjì ju ẹkùn ńlá orí òkè tó jókòó síwájú ẹ lọ. Ooh, èmi fúnra mi máa ń dẹ́rù bara mi. Àní màá bọ́ra lẹ̀, mò ń wẹ̀ lọ́wọ́. Màá tún máa wẹ̀yìn pé ṣé mi ni àbí mi kọ́. Mo ń jára mi láyà ni.
Daddy.
Ọlọ́run á jẹ́ kẹ́ máa jẹ́ bẹ́ẹ̀ pẹ́ sá.
Máa jẹ́ bẹ́ẹ̀ pẹ́.
Àmín.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ náà pẹ́, ọmọ mi. What do you do?
I'm still a student, sir. But mi ṣẹ̀ṣẹ̀ parí service mi ni. So presently, I'm in the labour market. I'm looking for a job. Mo dẹ̀ believe pé Ọlọ́run á ràn mí lọ́wọ́ through yín, sir.
Máyọ̀wá, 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 Máyọ̀wá. Máyọ̀wá, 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 Máyọ̀wá. Máyọ̀wá, Máyọ̀wá.
Okay. Mo ti gbọ́ pé Máyọ̀wá ni ò ń jẹ́. You are too comfortable. What is your problem?
You saying the truth?
Absolute.
Yes.
The absolute truth.
I know. I know. You are mad. I know. Say, oh. Anyway. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ pé òótọ́ ló sọ, yóò ṣe problem. Máa rán ọmọ mi sí ẹ. Ìfẹ́ mi nìyẹn, ayọ̀ mi nìyẹn. Ìdùnnú mi nìyẹn, gbogbo nǹkan tí mo ní nìyẹn. Wọ́n ní olójú kan ò kì í ṣeré pẹ̀lú olóko. Onílé gíláàsì ò kì í bólóko ṣeré. Nǹkan kan gbọ́dọ̀ ṣe ọmọ mi.
Daddy, mo understand yín now.
I know you understand. Do you understand?
I understand, sir.
Are you sure?
Bye, sir.
Sure.
So mi ní láti sọ̀rọ̀ jù. Kò yẹ ń sìn. Oh no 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 no. See, Lékan, Lékan. Tí o bá sí nǹkan tó dá mi dúró, màá ti kàn ẹ́ lára. Ok? O mọ̀ pé mi ò ṣe é tó lè bá sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀. Nǹkan tí màá sọ fún ẹ ni mo ti sọ fún ẹ. Mi gbọ́dọ̀ rí ẹ pẹ̀lú bọ́ọ̀ yẹn mọ́. And I'm very sure you know me.
Ẹ wo Daddy, kí ni reason tẹ́ ṣe sọ pé kí n má fẹ́ Máyọ̀wá? Mo love ẹ̀ gan ni.
Irin ni wọ́n fi wo erin. Igi ni wọ́n fi ń gbára wọn. Ẹgbẹ́ yẹlẹyẹ máa ń wọ́tọ̀. Mo promise mọ́mí ẹ pé mi ò ní fi ìyà jẹ nígbà tí ó kú tán. Mo sọ fún pé mi ò ní fẹ́yàwó mi. Kò sí nǹkan méjì ju pé kí ìyàwó kan máa lọ wọnú ilé mi kó máa maltreat ẹ lọ. Why tí máa fi bá ẹ sọ̀rọ̀ tó máa ló gbọ́? Mi ò fẹ́ rí ẹ pẹ̀lú bọ́ọ̀ yẹn mọ́ ni, ok?
Ẹ wo, ṣé ẹ rò pé Máyọ̀wá máa fìyà jẹ mí?
Mi ò rò pé ó máa fìyà jẹ, ó máa fìyà jẹ gangan ní abẹ́rẹ́ tí ò níṣẹ́ lọ́wọ́. Kí ló ń sọ yìí ná? Èèyàn níṣẹ́ lọ́wọ́ sọ pé òun fẹ́ fẹ́yàwó. Ọ̀nà dà tí ìyà òfin ní di méjì. Wo rẹ̀ síwájú. Ọmọ ọ̀la ni ẹ. Wọ́n ní olówó máa ń ṣọ̀rẹ́ olówó. Kò sí nǹkan méjì tó fi jẹ́ bẹ́ẹ̀ ju pé kò sẹ́ni tó fẹ́ tòṣì mọ́ lọ. Olówó tó bá bọ́ sí àárín olòṣì, ó máa padà dẹ̀dùn àárín lẹ́ni. Má jẹ́ kí ọlá mi wọ ọkùn. I've been working for this for long. Má jẹ́ kó jẹ́ kó rí ẹ lọ́la mi tí màá parun. Wá ọmọ olówó, fẹ́ wọn, jẹ́ ká fowó rọra wa. Okay.
Ẹ ò ní any reason tẹ́ ṣe ní kí n má fẹ́ Máyọ̀wá. Máyọ̀wá ni màá fẹ́ o. Daddy, Máyọ̀wá ni màá fẹ́ o.
Hello, alálùbáríkà.
O ò lè fi ọmọ mi ni mo sọ ẹ́. Ọ̀nà ẹ̀ jìn gan. Mo dẹ̀ rò pé ó ní láìfẹ́ láti lò torí kò kéré. Mi fẹ́ kọlù ẹ torí bí mo ṣe ń rí ẹ ṣe ló dàbẹ́ ni pé kí tírélà máa kọjá lẹ́gbẹ̀ẹ́ táìsì.
Nǹkan tó bá yíwọ́ mọ́ igbó ni. Ìfẹ́ wàhálà, that is why tí mo fi ní kàn lọ gbé ẹ wá.
Kò lè gbọ́ nǹkan tí mo sọ fún ẹ.
Ẹ sà. Ẹ sà. Èmi àti Fífẹ́ a nífẹ̀ẹ́ ara wa gan, sir. We are two love birds. Tó bá dẹ̀ jẹ́ pé a ti ṣẹ̀yìn in any way, sir, a máa make amends. Ẹ dáríjì wá, sir.
Ṣó lọ sí school rárá?
Bẹ́ẹ̀ ni, sir.
Tó bá lọ, dàbí pé ó ká pé torí o understand nǹkan tí mo sọ ládùúrú bí mo ṣe sọ̀rọ̀ tó
Orí mo yẹn ń pariwo. Ìwọ gbọ́ pé mo sọ pé ó ṣẹ̀ mí nínú ọ̀rọ̀ tí mo sọ. Mo sọ pé mi ò fẹ́ rí ẹ pẹ̀lú ọmọ mi mọ́. Àmọ́ dẹ̀ wọ́n ẹ̀sìn ò fẹ́ gbọ́. Àwọn ẹ̀sìn bá tún padà rí ẹ pẹ̀lú ọmọ mi. Oh, ó máa wà láyé bọ̀ tẹ̀mí á ti kúrò lára ẹ̀. Ṣó mọ túmọ̀ ẹ̀? Àwọn ẹbí ẹ̀ á máa fi sàárè ẹ̀ hàn àwọn èèyàn.
Ah, ẹ sà, ẹ jọ̀ọ́ sà. Ẹ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Gentleman, sir, did you still need your life?
Òkè òkú lòkú rè, bàbá ọmọ ló lọmọ. Ẹlẹ́nu rírùn báyìí ló dẹ̀ lànà yẹ. Wò mí, nǹkan tí dáàdi ẹ ló ń fẹ́ nìyẹn. O ti gbọ́?
Mummy, mummy, tí daddy ni daddy ń sọ yẹn. Ẹ́ lóòótọ́ náà daddy lè le, but mummy, wọn lè sọ pé kémi àti Máyọ̀wá má fẹ́ra wa. Pátápátá tó bá ní ká má fẹ́ra, èmi àti Máyọ̀wá á dẹ̀ travel, á dẹ̀ lọ bímọ sọ́hùn. Ẹ fọkàn yín balẹ̀.
Baby, we don't even have to travel. Tí wọ́n bá ti ní lọ́kàn pé mi ló máa fẹ́, tó bá ti ṣúọ̀ fún ẹ lọ́kàn pé mi Máyọ̀wá ló máa fẹ́, fi tó kúlẹ̀ fún mi, I'll sort it.
Máyọ̀wá, ó mà rí mi tán, mi mà lára mi lẹ́nìkan. Iye kan wà mà jù báyìí náà lọ. Tó o bá lọ fa gbùrù wá láti ìta, gbùrù á máa fa gbó.
Mami, ẹ calm nerves yín. Everything is gonna be fine. I just want you to trust me on this. Mi kò fẹ́ kẹ́ support wa kẹ́ dẹ̀ máa fàdúrà wa.
Bẹ́ẹ̀ ni o. A kò fẹ́ kẹ́yìn wá kẹ́ wá sí oṣù dèbẹ́ yín máa ń wà yẹn kẹ́ wá ṣe normal kò yé yín.
Àwa tó wà máa surprise yín lọ́jọ́ yẹn àti bá yín make àwọn preparation kan sílẹ̀. Àwọn ọmọ lóríṣiríṣi ẹ̀wọ́ ẹ ní láti wá ni o. Ẹ̀yin gan-an ẹ máa wà impressed.
Ẹ má worry, ẹ fọkàn yín balẹ̀, gbogbo nǹkan tẹ́ fẹ́ pátápátá ni màá ṣe. Ẹ má worry.
Fún àṣeyọrí iṣẹ́ àkọ́kọ́ tí a ṣe. Báyìí la máa máa rí, àní rí báyìí báyìí.
Àṣẹ.
Àyún lọ, àyún bọ̀ lọ́wọ́ ń yẹnu. Bẹ́ẹ̀ ló ṣe máa máa rí. Ní orúkọ bàbá àti ọmọ àti ẹ̀mí.
Ó tí o tí o lèlè.
Tí o lélẹ̀ o. Tí o tí o lélẹ̀. Tí o lélẹ̀ o.
Ó tí o tí o lèlè.
Tí o lélẹ̀ o.
Ó tí o tí o lèlè.
Tí o lélẹ̀ o.
Tí o lélẹ̀ o. Tí o tí
o lélẹ̀. Tí o lélẹ̀ o.
Ìgbéga tó pọ̀.
Àṣẹ.
Ìlọsíwájú.
Àṣẹ.
Àníkún owó.
Àṣẹ.
Bá ṣe ń lù ú máa máa dún. Tó bá wọlé ẹ̀ máa jáde. Ẹ rí ìbọn kò ní dúró ń bẹ̀.
Àṣẹ. Àṣẹ bàbá.
Tó bá jáde bẹ̀ kò ní rẹ̀.
Àṣẹ. Àṣẹ wà. Ó tí ó tí ó lè. Tí ó lélẹ̀ o. Ó tí ó tí ó lè. Tí ó lélẹ̀ o. Wọ́n lọ tí tí ó tí ó tí ó lè.
And as you all know, we no contest from governorship, you understand? And àwọn méjèèjì máa jẹ́ stumbling block for me. If there's anything you can do, I won't mind.
Governor to be, ẹ congrats ara yín náà. Kò sí ẹni tó tó báyìí mímí dùn mí. Kò dẹ̀ sí ajá tó tó gbójú ojú ẹkùn láàyè. Ó máa ń ṣe swimming pool kó tó òkun ni. Ìyálàyà ẹ̀ ò lè tó.
Exactly.
Bó ṣe rí ló ṣe sọ fún yín. Nǹkan ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Iye tá à ń ra ọmọ jẹ́ tẹ́lẹ̀ ti yàtọ̀ sí tá à ń rà ní ìsìn. And I'm very sure you understand what I'm saying. Oh, n ta kàn nídìí ní data. Ẹ send us wa. Kẹ̀dẹ̀ send olóòótọ́ sórí ẹ̀. Ẹ jẹ́ kó jẹ́ ìlọ́po mẹ́ta iye owó tí ẹ ti ń fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Kí ló dé, Báyọ̀lé?
Ó dé nítorí pé a fẹ́ ṣiṣẹ́ yín bí ó ṣe tó àti bí ó ṣe yẹ.
Ìjẹta jẹ́tẹ̀ta gbọ́dọ̀ dẹ́ dágúnró bẹ́ẹ̀ náà. Àá, òjò ti ń pagún bọ̀, ọjọ́ ti pẹ́. Òjò sì ti ń pa igún èmi àti yín bọ̀, ọjọ́ ti pẹ́.
And good. Ìtorí ẹ̀ la ṣe wò ṣe fún yín. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, mo mọ nǹkan tó yẹ kí n sọ. Mo change ọ̀rọ̀ ẹnu mi ni. Ó ní nǹkan tí èmi àtàkànjí tá a ti jọ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ah, ah. Ẹ̀yin lẹ fẹ́ joyin inú àpáta. Kí ló dé tẹ́ tún fi ń bẹ̀rù? Tẹ́ bá dépò gọ́vnà tó ń sìn náà, ah, ah. Ẹ fẹ́ rántí wa mọ́ ni. Àbẹ́ ẹ̀ máa dúró owó tẹ́ ẹ máa gbà bẹ́ẹ̀, ẹ máa dúró nǹkan tí ẹ fẹ́ jẹ. Àtijọ́ ẹ̀ náà tẹ́ ti rán wa níṣẹ́. Ah, ah. Ìwọ tá à ń wà parò bíi káfíńdálà orí ẹyẹ ni ò pẹ́yẹ. Títí wa ní láti lọ forí làkú káàkiri. Kò sí nǹkan méjì tẹ́ ní ju pé hello, báwo nìkan, deal done, ho ha hmm, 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 yeah, it's alright, tó ti tán. Èmi tún bọ̀, ẹ tún gbé fún wa nìyẹn. Abẹ́ẹ̀kọ́, ẹ ò fẹ́ mọ bí a ṣe ń ṣe, ẹ ò fẹ́ mọ bí a ṣe ń forí lákù. Kẹ́yìn ti ṣiṣẹ́, káwa ti fún yín lówó, owó wo ó kẹ̀ṣọ́ owó ni a fẹ́ gbà owó ọ̀hún. This time around we need good money. I mean good money.
Báyọ̀lé, Àkànjí, but ẹ try láti wò di.
Governor to be. Ẹ má tún import anything mọ́, ẹ filẹ̀ bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀. Ilá ẹ ti fẹ́ gajọ nírè lọ, bóyá ò rántí bá ṣe bẹ̀rẹ̀.
Mo rò wọ́n sick. Mo rò pé ara ẹ̀ ò yá ṣá. Tí ọpọlọ yín báyìí wà lórí ẹ̀, wo lè rántí pé mi gógó nígi lẹ́yìn ọ̀gbẹ́ tó jẹ́ kó dúró.
Igi lẹ́yìn ọgbà ta ni, bóyá kí n rán ẹ létí dáadáa.
Lọ́wọ́ tẹ́ ti ṣe nǹkan tí mo fẹ́. I'm ready to do everything you want.
Èmi ò fẹ́ nǹkan kan. Nǹkan tí mo kàn fẹ́ tọrọ ni pé mo fẹ́ kúrò nínú igbó yẹn.
Why? Why tó fẹ́ kúrò níbẹ̀ yẹn?
Sí nǹkan kan, mo kàn fẹ́ jáde sí ìgboro ni.
Are you sure? Ṣé nǹkan tó fẹ́ nìyẹn? What? Tágbé nǹkan tó fẹ́ nìyẹn. Agbára wa gbé. Even ma discuss ẹ pẹ̀lú incumbent chairman. Ẹ inú ẹ̀gán á dùn láti ṣe kíni láti darapọ̀ mọ́ wa. That's all.
Anyway, èmi trust yín náà. But níwọ̀n ìgbà tẹ́yìn ò bá ti fi ẹ̀tọ́ wa dùn wá, àwa náà ṣetán láti ṣiṣẹ́ pẹ̀lú yín. Àbí? So we are ready to work with you.
No problem then. No wahala. You're welcome.
Merci.
It's nice.
Thank you.
Thanks.
And so what? And lẹ́yìn ìgbà yẹn kọ́, èèyàn kan ló mú èèyàn dúró níbì kan. À ń jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Gbogbo eléyìí tó ń ṣe yìí, à ń kúrò nídìí ìdò eré ọmọdé ni. Torí tí ò bá kúrò mẹ́ẹ̀, ó lè affect ayé ẹ ju bó ṣe yẹ lọ. Ó ti rí nǹkan tí mo sọ. Bàbá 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 ò ní mo jẹ́ sí ẹ. Eré àwọn ọmọdé náà ló ṣe láti gbà yẹn tí mo fẹ́ kó kúrò bẹ́ẹ̀. And see, I don't want to see you in my house again. Jẹ́ kí ọlọ́mọdọ́mọ ẹ gbé kólúkálukú dúró láyé ẹ. Wo, mi ò ní ever lajúlẹ̀ kí ìjòyè kan fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́ba níwájú mi. Kò possible. Yá, ó gbọ́.
Báyọ̀lé, èmi ni joyè tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́ba.
Ó ti fẹ́ sọ di ọba máa dẹ̀ gé ẹ.
Ó yẹ gbogbo èèyàn kó díwọ́ aró, kì í ṣe bíi ta tọ́ lébi tiẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ mi wo kókó ẹ̀yẹ, ó wá digi burúkú.
Kò yẹ ká máa bá rò wá báyìí lọ́wọ́ yìí méjèèjì. Ẹ jù yẹn lọ náà. Ọgbọ́n tí ò tó nǹkan ẹ̀rẹ̀ fẹ́ sọ di rẹpẹtẹ ṣá. Ẹ wo alàgàtà lásán ni Senator Babátúndé jẹ́ o, wọ́n ń lò wá lásán ni náà. Ẹ jọ ẹ mẹ́ẹ̀kan kọ́ yín wá síra wa o.
Fíkáyọ̀, sinmi ẹnu ẹ̀, sinmi ẹnu ẹ̀. Sẹ́nitọ́ Babátúndé ò kì í ṣe làgàtà láàárín wa. Gbogbo nǹkan tí àwa mẹ́tẹ̀ẹ̀ta jẹ́ lọ́jọ́ òní, Sẹ́nitọ́ Babátúndé ni mo fẹ́ kẹ́ mọ̀.
Fi Báyọ̀nlé fúnra rẹ̀ ní kó pé kó tọwọ́ ọmọ ẹ̀ bọ̀ sọ.
Tí n bá ti bá aṣọ.
Má dẹ̀ jẹ́.
Very very good. Tó bá wá tí ọwọ́ yẹn bọ̀ mí lẹ́nu, tó ọwọ́ ẹnì kọ̀ọ̀kan lè máa gé. Máa gé nǹkan tó pọ̀ jù lára ẹ̀, ó mọ̀ mí. Máa sọ ẹ́ dádùn àrinlẹ̀, máa dẹ́ padà síbi tó ti ń bọ̀. Wàá wẹ̀yìn, ò ní rí kankan mọ́. Èmi ni mo sọ fún ẹ bẹ́ẹ̀, ó mẹ́ni tó ń bá ṣe. Họ.
Báyọ̀nlé. Báyọ̀nlé.
Ọ̀rọ̀.
Èmi pẹ̀lú ẹ ti tẹ̀sẹ̀ bọ́.
No, very good.
Àmọ́ bí tá a máa bàjẹ́.
O ní live láti lè sọ story yẹn, mi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Kí ló ṣẹlẹ̀?
Mo ti máa ń sọ fún ẹ, mi kì í ṣe ọ̀gá ẹ̀ mọ́ tábà ti wà level ẹ̀.
Baby boy ni, kí ló tó fi ń béèrè?
Ó dáa, máa change ẹ̀.
Ọ̀gbẹ́ni fi ìyọ́ lẹ̀, bóyá máa ń sọ nìyẹn, tó bá ti fẹ́ débẹ̀, tó bá ti fẹ́ tẹ̀ ẹ́, ó máa sọ pé ó fẹ́ ṣe kinní kan, ò ní ṣe. Ọ̀gbẹ́ni, mo ráyè fún yẹn o. Ah.
Ó yẹ kó mọ̀ mi ń sọ̀rọ̀ kí n máa mú ṣá.
Àbí o.
Máa change ẹ̀ sí EOD. End of discussion. Ìyẹn kọ́.
Kí ló sọ sí?
EOD. Máa change ẹ̀ sí.
No, are you serious?
Bá ti mi sí lọ́sítítù, mo serious náà, yẹ kó mọ̀.
Nǹkan tí mo try láti sọ, ọmọ kan máa ń parọ́, ó máa ń parọ́ gan-an.
Èmi ń parọ́?
Ẹ ó máa ń parọ́, I'm
Ó tún ń sọ lójú mi pé mò ń parọ́, èmi ń parọ́?
Ó máa ń, no, kò ṣe pé ó máa ń parọ́ bẹ́ẹ̀ yẹn.
Dá mi. Mi ń parọ́.
Ó máa ń fi style style parọ́, baby.
Come on, mi ń parọ́.
That's why I love you. Yeah, my boy. Ah, oh my God, come to me. Who is that?
Tani?
Fisáyọ̀.
Wọlé.
Mama.
Dami. Excuse me.
Okay.
Má bínú. Wow.
Àkànjí. Kí ló ń ṣẹlẹ̀ láàárín wa àti Báyọ̀nlé náà? Ah, kí ló ń ṣẹlẹ̀ láàárín méjèèjì náà? Ẹkùn ń dàgbòrò láàmú ṣá, kí ló ń ṣẹlẹ̀?
Èmi àti Báyọ̀nlé ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Fisáyọ̀, ò ṣe má dá sí i. Torí mo ti sọ pé bàbá ńlá kú ẹni tó bá dá sí ò ní jèrè.
Àkànjí, o ti mọ́rọ̀ ilé náà. Ṣé fẹ́ máa lẹ́mìí ara yín ni? O rántí ibi tí wà àti Báyọ̀nlé ti bẹ̀rẹ̀ ní don't tey now, you don tey.
Báyọ̀nlé ò rántí. Torí tó bá rántí ni kò ní máa fún. Ṣùgbọ́n gbà máa sọ fún pé abẹ́ bàbá lọ́mọ ti bá a. Kí Báyọ̀nlé tó àtọ̀rìn, kí mi Àkànjí ọmọ ní yóò mú ibi kí n tàtọ̀rìn. Káwá wọ ẹni tó lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. A máa fi hàn. The battle line has been drawn.
Ọ̀rọ̀ yìí tí wàá fẹ́ le ju nǹkan tèmi lè dá sí lọ o. Ó ti fẹ́ máa le ju tí mo lè dá sí lọ o. Ah, Àkànjí fi yọlẹ̀ o. Ah.
Don't.
Èmi mo ní kán kidnap ẹ. Yeah, èmi mo ní kán kidnap ẹ. Ìlà báwọn lè ti fẹ́ máa ga ju onírú ẹ lọ. Ah, ah, mo gbẹ́ lẹ́yìn tán, wọ́n á tún fi eyín yẹn òfin gé mi jẹ. Why? Èmi ni mo train ẹ now. Mo expect kó ẹ kó bọ́ sí mi lẹ́nu. That's it.
Governor to be. Ìjáyà ńlá lẹ́yìn náà. Ó kàn jọ mí lójú pé mi ò mọ̀ pé ẹ̀yin náà ní àwọn ọmọ báyìí ní kọ̀kọ̀.
What do you expect? Eh? It's because of today tó rọjò ènìyàn náà lèmi náà fi ṣe irú nǹkan bẹ́ẹ̀. And now listen. Oh, Akanji, Uncle, mo like ẹ gan. Ṣòrí, listen and listen very well. Ipò tí Báyọ̀nlé wà yẹn, ṣọ̀pọ̀ ẹ̀ lẹ́kọ̀ọ́ wà ń bí Àkànjì. And I'm ready to do everything. Anything you want, I'm ready to do it for you.
Governor to be, ẹ mọ nǹkan tá a máa ṣe. A máa invite Báyọ̀nlé ni. Ṣé mọ̀ wípé ẹ̀gún tí kò ṣe dìgbòlù rárá ni Báyọ̀nlé jẹ́? Ẹni tó bá dẹ̀ máa mọ̀bọ̀, ó gbọ́dọ̀ ṣe bí ọ̀bọ ni. Àbúrò mi ló fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó. Yeah, òun ló dẹ̀ bímọ fún un. Báyọ̀nlé wá fẹ́ràn ọmọ tí àbúrò mi bí fún débi wípé ó ti fi gbogbo ayé ẹ̀ pátá ṣe ìbúra fún.
Ayọ̀lé. Gbogbo nǹkan tí mo ní ni mo fi bá ẹ lọ. Láti ìgbà tí oyún mi ti wà ní oṣù 3. Èmi ti ní kí n lọ mọ́kọ wá. Mo ti wà pẹ̀lú ẹbí báyìí.
Yes, I know.
Ọkọ mi. Ó wù mí ká jẹun pẹ́ lẹ́nu. Ṣùgbọ́n ọ̀nà fún ọkùn, ṣùgbọ́n ọ̀fà ọ̀nà fún ọ jẹ́. Èmi Àkànjí rè. Àwọn ìyàwó ẹlẹ́kẹta wá bí báyìí. A tún fi Ọlọ́run tó ṣẹ̀dá wa. Ọkọ mi, mo fẹ́ kó ṣèlérí fún mi níwájú Ọlọ́run pé kò sí nǹkan kan tó máa ṣe ọmọ tí mo bí sílé yìí.
Kí ló ń ṣe ẹ́? Irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́? Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Sí, kò sí nǹkan kan tó máa ṣọmọ. Àwa méjèèjì náà dẹ̀ lájọ máa tọ́jú ẹ̀. Fine.
Mi ò jiyàn, mi ò jiyàn, ṣùgbọ́n a sọ pé mo jí ọmọ mi gbé lọ. Báyọ̀lé, mo fẹ́ kó ṣe ìlérí fún mi níwájú Ọlọ́run léde wípé nǹkan kan ò ní ṣe ọmọ mi. Tó bá ti tán, ó ti tán.
Kí ló dé tó ń sọ? Okay, fine. I promise. I promise. Èmi Báyọ̀lé Ọmọ́tọ́ṣọ̀. Mo ṣèlérí fún ẹ pé kò sí nǹkan kan tó máa ṣọmọ náà. Ìyà kankan ò ní jẹ. Kódà ikú tó bá fẹ́ pọ̀ ọmọ náà, kó kọ́kọ́ wá pa mí dànù kó tó lọ sọ́dọ̀ ẹ̀. I promise.
Thank you.
So, Àjọkẹ́. Àjọkẹ́. Àjọkẹ́.
Àjọkẹ́.
Ah! Àjọkẹ́! Àjọkẹ́! Just try to open your eyes. Àjọkẹ́. Àjọkẹ́ lajú now. Àjọkẹ́. Àjọkẹ́! Ah! Àjọkẹ́! God! Ah! Ah! No, no! Ah! Yeah! Ah! Àkànjí. Ah! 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 No, no!
Governor, fún díẹ̀ yìí, ẹ sọ fún àwọn boys, ẹnì kan invite ẹ kó pàdé yín ní site pẹ̀lú owó lọ́wọ́. Gbà tí Báyọ̀nlé bá pàdé yín, my governor, tó bá ń bọ̀, ẹnì kan jẹ́ kó yé pé òun nìkan ni kò dá wá, kó máa mẹ́ni kọ̀ọ̀kan dání. Ẹ fi yòókù sílẹ̀ fún mi. Èmi mọ̀ wípé ọ̀bẹ tó gbẹ́ni lẹ́yìn ó padà máa ń géni lọ́wọ́.
Oh, let's have a toast for.
Fífẹ́ hàn mí dá.
Ṣé bá jọ wọlé nísìnyí?
Ṣé nǹkan tó yẹ kó sọ nìyẹn? Ah, hey, hey, wàhálà, ah, wàhálà lélẹ̀ o.
Wo, mo ń lọ nú room mi tọ́gà bá dé.
Something now. Ṣé bẹ́ẹ̀ mi sọ pé mo ìbínú? Ṣé mo ṣe ń sọ ni?
But mo feel pé bíbá ẹ safe.
Come on, nílé mi. Ah ah. Be by safe now. You know I love you so much. And I can do anything, anything láti protect you. Go fọkàn balẹ̀. You don't have to go anywhere. I told you, be by safe, okay? Chill, be by safe. Come on. I love you.
Sir, mo ti check room ẹ̀, mo rí sir. Mo dẹ̀ tún pa aago ẹ̀ kò lọ sir.
Exactly, sir. I ti try number Fífẹ́hàn mi, it's not going. But sir, mo notice pé àtọ̀sán ni kò ti sí Fífẹ́hàn mi nínú room ẹ̀.
What? Àti ọ̀sán tẹ́tí notice ẹ̀ bọ́ ni wọ́n wà.
And then, sir, actually.
Get out!
Sorry, sir.
Ṣẹ́gbọ́n, mo fẹ́ fojú rí òkú. Òkú Máyọ̀wá. Ó pẹ́ ju ọjọ́ 3. Mi ò fẹ́ kó kú síbi táṣọ ẹ̀ wà. Mi ò fẹ́ kó kú síbi táwọn ẹbí ẹ̀ kọ̀ọ̀kan ti máa rí. Mo fẹ́ kẹ́ gbé òkú ẹ̀ wá, kẹ́ wá sí sínú compound mi bí. Yá. Mo fẹ́ máa fi òkú ẹ̀. Mo fẹ́ máa fi ṣe example fáwọn èèyàn. Roger that.
Ga o, ọ̀rẹ́, báwo ló ṣe ń rìn báyìí sí?
Ah, next week èmi ń lọ Dubai.
Dubai?
Dubai kẹ̀.
Alágbára ni ẹ o, Dubai.
Ó ga o.
Ṣé for business àbí báwo?
Business bíi ti báwo? Èmi mà kàn lọ ṣe fàájì ni.
Kò dáa o, bó tiẹ̀ jẹ́ kọ̀ọ̀kan kó tiẹ̀ máa wá wa náà dání. Ah, kò dáa o.
Mẹ́yìn dání. Ṣẹ́yìn ráyè.
Kí ló dé?
Kò sí nǹkan tá à ń ṣe náà, aráyè.
Ó dáa, mo ti gbọ́, kò sí wàhálà. Wo jẹ́ ń tètè máa lọ. Mo ti pẹ́.
Go take care o.
The task is in your hand. Reason tẹ́ fi lọ fún special training nìyẹn. Ẹ dẹ̀ gbọ́dọ̀ rí i pé ẹ get to the root of the matter. Mi ò wá mọ tó fẹ́ cause yín, mi ò mọ tó fẹ́ take yín. Is that clear?
Based on gbogbo information that we gather. Gbogbo wa la ti mọ àwọn tó lóṣèlú yẹn lò. The question now is, báwo la ṣe fẹ́ mú wọn?
Ẹ wo ibi tí iṣẹ́ wà gangan lẹ ṣe sọ yẹn. Ọgbọ́n òdìgí inú ká iyẹ̀pẹ̀lẹ̀ gbogbo wa pátá la mọ̀ pé àwọn people yìí wọ́n dangerous ju nǹkan tá a lè imagine lọ.
That is why tí wọ́n fi yan àwọn àtàwọn lórí ìjókòó yìí, because wọ́n mọ̀ pé our up to the task bí ká lọ face àwọn people yẹn. My only advice ni pé kí gbogbo wa sọ́jọ́ kòtò wá gírí ká lè mọ ọ̀nà tá a fẹ́ gbà láti face wọn.
Ọjọ́ 7 tẹ̀dẹ̀ ń wò ni bí ọjọ́ kan ni o. Títí rọ́ọ̀kan tèmi Àkànjí ńlá láti mú balẹ̀.
Àkànjí, Àkànjí lẹ pè bẹ́yẹn lẹ́ẹ̀ fi dá lálẹ́ gàràgà. Ẹ wò ó, a need láti plan dáadáa tẹ́ ẹ bá fẹ́ ká fi ẹ̀mí ara wa ṣòfò.
Okay. Ẹ kàn fún mi ní 2 days to continue with the investigation. 5 days tó kù a máa fi lé àwọn people ẹ̀. Is that okay with everyone?
Over. Can you hear me? Over. One is down. Can you hear me? Over. One is down.
I am gonna ask you for the last time. Ta ló mọ̀ yìí?
Màmá, ẹ̀bẹ̀ wo lẹ ń bẹ̀ wá ń sìn? Ẹ́ torí pé ẹjẹ́ àgbàlagbà la ṣe ń wò ó ṣe fún yín o. Tẹ́ ẹ bá lè stop ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ wá, Tinubu lọ bí wa. Màmá, Tinubu lọ bí wa lásán ẹ̀ ní láìkí ẹ̀.
Màmá, wọ́n ní kẹ́ ẹ sọ nǹkan kan sẹ́. Wọ́n wò ṣe fún yín ni. Size yín wà. Ó ní ọwọ́ tó máa ń bá àwọn tó bá ní grey hair lórí bọ̀ kò fẹ́ lò. Ẹ yé gbọ̀n, ẹ yé gbọ̀n. Àgbàlagbà ni.
Màmá, kí ló ṣe yín tẹ̀ ń gbọ̀n? Màmá! Màmá!
Mr. Bayọ̀lé, ẹ má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé nígbà táwọn náà dé tó ṣàlàyé gbogbo ọ̀rọ̀ yìí fún mi, mo máa bá wọn jà o. Torí pé kò tí ì yẹ kó ṣerú nǹkan tó ṣe yẹn rárá. Kí ni bá lè tó yẹn? Ah, tó bá tẹ̀ rán yàn níṣẹ́ rẹ̀, ó yẹ kó fi tọmọ jẹ ni. Ẹ̀yin máa wo orí yeye ní mògùn ta ìṣẹ́ ló pọ̀ jù ń bẹ̀. Àìmọye tó kàn ń lọ jẹ́jẹ́ tán kàn rà mú. Tí ọ̀rọ̀ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ tán dẹ̀ gbélé lórí.
Ẹ má worry ma, kò sí ìbínú, ọkọ yín ti jẹ́wọ́ ọmọ ọkọ.
Èmi tiẹ̀ ní kémi náà kọ́kọ́ jẹ́wọ́ ọmọ àlè fún wọn tẹ́lẹ̀, àmọ́ ìgbà tẹ́ ti wá sọ̀rọ̀ yìí, ó ti tán nù mí, mo ti gbàgbé.
Ẹ wò, àwọn fúnra wọn máa wá bá yín, wọ́n dẹ̀ máa wá bẹ̀ yín. Man to man kẹ̀dẹ̀ jẹ́ kó tán síbẹ̀ ṣe gbọ́.
Ah, kò sí ìyọnu, kán máa ṣe ìyọnu. Iṣẹ́ ọba ni then iṣu ẹni ló ń tọwọ́ ẹni gbogbo, kò sí problem.
Ẹ ṣé. Ó dà ọ̀sà. Ẹ ṣé. Ọlọ́run ò ní fìyà jẹ yín.
Anyway, ẹ má ṣe kọ̀kọ̀ fún woman yẹn. Ẹ fún ní fóònù, ẹ jẹ́ kó pé ọmọ ẹ̀. Mi ò gbọ́dọ̀ rí ọmọ ẹ̀ lọ́dọ̀ ọmọ mi mọ́ láéláé.
Yes, sir.
Woman, thank God you know me very well.
Màmá, ẹ̀yin náà ẹ máa bọ́mọ yín sọ̀rọ̀. Ẹ máa bọ́mọ yín sọ̀rọ̀. Ọmọ yín pé kẹ́ bá sọ. Ìyá mi, mọ nọ́mbà ọmọ yín. Mo ti gbàgbé o. Ẹ mọ nọ́mbà ọmọ yín. Tó máa gbé gbàdú fún yín sí kí a lè máa rántí. Ẹ pé níjọ. Ẹ jẹ́ kókó lọlé.
Ẹ̀mí yín ò gbé gbogbo nǹkan tẹ̀ ń fa lẹ́sẹ̀. Ọmọdé yín ò mọ oògùn. Òun ló fi ń pè lẹ́fọ̀ọ́. Tí bá ráyè tí yín.
Wò ó, ẹjọ́ léyìí tó ń rò yẹn.
Tí o bá ready láti sọ ₦100 million fún wa, pè wá. You have just 24 hours. Láì ṣe bẹ́ẹ̀, wọ́n á fi òkú ọmọ ẹ̀, wọ́n á fi ránṣẹ́ sí ẹnu ọ̀nà ẹ̀.
Hello? Hello?
Bàbá ẹ ṣe orí kunkun. Ó ti gbàgbé pé ẹni máa ti dé Olúnàgún, ó sì lè máa ti lù ẹ̀. Shut up!
Kànjí, ó fojú àná wò kú. Ẹ̀bọra ṣetán láti bọ́ ẹ láṣọ.
Chairman, wàhálà wà o.
Níbo?
Ẹ ní láti lọ rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní géètì sí.
Come back here. Oya, kúnlẹ̀ síbẹ̀. Kúnlẹ̀ síbẹ̀ yẹn.
Ṣerú nǹkan báyìí fún mi. Ó mọ bí mo ṣe nífẹ̀ẹ́ ọmọ ẹ̀ tó. Kò yẹ kó jẹ́ láti bí ọmọ ẹ̀ ló máa ti sọ pé ó fẹ́ mú mi.
Sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò jẹ́ káwa méjèèjì jọ tẹ̀sán. Ká tọ̀ sílẹ̀ káwọn ẹni tó lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn. Mo sọ fún ẹ.
Everybody stay where you are.
Stay where you are! Hey, hey, hey.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Don't try anything stupid. Raise your hands. Your hands above your head. Bàbá ẹ̀ dẹ̀ ti gbàgbé wípé gbogbo ìyàwó èèyàn kò síbikíbi tá a lè ṣòkè. Èmi tó dẹ̀ ń wò yìí, iṣẹ́ ló sọmọ nù bí òkú.
Máyọ̀wá, yàtọ̀ iṣẹ́ tí ọ̀gá gbé fún wa, àsìkò ní láti jẹ́ kó mọ àwọn kankan kan. Wọ́n ní tọ́wọ́ ọmọdé ò bá tẹ ikú dà, kò gbọ́dọ̀ béèrè ikú tó pa bàbá ẹ̀. But ọwọ́ tí ẹ ti tẹ ikú dà báyìí. Gẹ́gẹ́ bó ṣe mọ̀ pé ọlọ́pàá ni daddy ẹ̀ kó tó di pé ó kú. Lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ ikú daddy ẹ̀ máa ṣẹlẹ̀, àjọ ń jáde níjọ́ yẹn ni. Ṣùgbọ́n ká tó dé ọ̀dọ̀ daddy ẹ̀, ọ̀daràn yẹn ti sálọ. Àmọ́ nínú investigation wa,
Ibi táwa ti ń ya fíìmù, ṣàdédé la rí Báyọ̀nlé àtọ̀gá ọlọ́pàá, wọ́n bá bẹ̀rẹ̀ sí ń jà.
Bẹ́ẹ̀ ni o. Àwọn ò tiẹ̀ mọ̀ pé à ń record wọn. Ìgbà tá a dé hòtẹ́ẹ̀lì lálẹ́, gbogbo ń tá a yà pátá la bá bá wọn nù rẹ̀ la tó wá mọ̀ pé a yà wọ́n mọ̀, àbí ọ̀rẹ́ mi?
Bẹ́ẹ̀ ni, irú òbọ̀ labọ́ pa.
Sórí Yorùbá sọ̀rọ̀, wọn ní tí a bá gbàgbé ìjà àná, àánú rẹ̀ nìkan a bá ṣeré. Gbàgbé gbogbo ohun tó ti lọ, tara ẹ náà ni mò ń bẹ́ẹ̀ ṣe gbogbo ohun tí mò ń ṣe fún. So mọ̀ máa jẹ́ kí gbogbo ẹ̀ tán síbẹ̀. Gbàgbé.
Ẹ lọ rí ìyàwó yín, ó dàbí pé wọ́n fẹ́ rí yín.
Báyọ̀lé, ah! Báyọ̀lé, kélé ọbẹ̀ pẹ̀lẹ́jẹ̀.
Ẹ wo, ẹ má mọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn lọ́tẹ̀ yìí o. Ẹ má mọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn lọ́tẹ̀ yìí o. Ẹ má rò pé má dàbí tọ́jọ́ sí o. Ìjẹtẹ ìjẹtẹtẹ ẹ lè jẹ́ dágúnró bẹ́ẹ̀, just leave it at that.
So o ṣì wá system àbí? Èmi rò pé o ti kúrò ń bẹ̀ ni. Ah, that's nice. O better. No problem. Ní o ní problem. Èmi sì rò pé o ti kúrò ní system ni. Hello? Yà, níbo lẹ wà báyìí?
Ẹ jọ̀ọ́, ṣe lè fún wa ní tape yẹn.
Tape.
Ló wá jẹ́ kí n mọ̀ pé Báyọ̀nlé ló ṣekú pa daddy ẹ̀. Nínú ìwádìí wa, a rí i pé ó ti padà wọ̀lú. Àgbàrá ẹ̀ sàn lọ, ó tún ti sàn padà bọ̀. Ṣùgbọ́n ọgbọgbọ́n lèèyàn fi máa ń mú ọlọ́gbọ́n. Torí a gbọ́ pé iṣẹ́ ibi yẹn ló sì tún yàn láàyò. Àwa ní ká wá wo ọ̀nà tá a fi máa wọ́wọ́ ibi ẹ̀ bọlẹ̀.
Oh, thank you, sir. Inú mi dùn pé Ẹ reveal secret yìí fún mi. Mo wá fẹ́ promise yín pé I won't let my emotions override my actions. I'll follow your instructions. Gbogbo nǹkan tẹ́ bá ní ká ṣe pátápátá, gbogbo ẹ̀ ni màá follow. But mo promise yín, I'll capture Bayonle.
You're welcome. So.
Kò sí tí mi ò mọ̀ pa ẹ̀. Mo mọ̀ pé tí ìjà bá ṣẹlẹ̀ láàárín ẹ̀yin méjèèjì, ọmọ ejò yá rìn lọ́tọ̀ọ̀tọ̀. Báyọ̀lé, look at me. Èmi ni Máyọ̀wá, ọmọ Sergeant Bítáyọ̀ tó rán lọ sọ́run. You killed my father.
Going away for a very long time. Officer, cuff him.
Daddy mi máa ní.
And you move.
Daddy mi máa ní.
Move.
Máyọ̀wá jọ torí Ọlọ́run, daddy mi ni o.